Adẹ̀kú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lórí ayélujára yìí o. Kí Ọlọ́run kó bá wa paná pìtìpìtì tó ń ṣẹlẹ̀. A tún ti dé o. Ẹ jẹ́ àgànù sí. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ bá wa join, ẹ bá wa join, ẹ bá wa join. Ẹ jẹ́ àgànù sí nǹkan tó ń lọ lórí social media. Ah! Ọlọ́run, ó ti di woro sí woro. Ó ti ṣe kíni? Ó ti di woro sí woro. First thing first. Ṣé ká kọ́kọ́ dúpẹ́ ni àbí ká kọ́kọ́ fèpè wọlé? Because níbi tó dé ń sìn báyìí, mi ò mọ̀ bóyá àdúrà la máa fi wọlé o àbí pé la máa fi wọlé. But the first thing is, I stand with Dorcas. Not in a shady way, but am I the only one seeing that? Ṣe ló dàbẹ̀ ni pé everybody want to corner this woman for 2 months? Kí ni mo ti ẹ̀ sọ? Látìgbà tó ti bímọ, kò tí ì bímọ tán tó ti bẹ̀rẹ̀ sí í jáàánú team yẹn. Ó bímọ tán báyìí, wọ́n tún ń sọ fún pé a fún ẹ ní 4 months torí ọmọ ni o. Tó bá ti lè ṣe tọmọ tán, we are coming for you. Now to Alujo. I think there is this thing that is going on. Ṣó yé yín? Ṣe ló dàbẹ̀ ni pé wọ́n fẹ́ fọ́ team Dorcas. I'm not shading anybody, oh, don't get me wrong. I'm just talking based on bí mo ṣe ń rí this pattern. I think they want to break up that team. You understand? And it's so sad. What do I mean by that? Ní pé this girl have worked hard enough for her to be able to get that. Àlùjọ jẹ́ èèyàn kan tó jẹ́ pé number one is a very manipulative person. Everybody can see Àlùjọ is manipulative. Tí Àlùjọ bá gbé ẹjọ́ wá bẹ́ẹ̀, Àlùjọ is manipulating you to suit the narrative. Ṣé èmi nìkan ni mo rí yẹn ni? Àlùjọ is man. When they were questioning him, Àlùjọ is not apologizing lórí show yẹn lánàá. He was being forced because he wants Mama on his side. Ẹ gbọ́ nǹkan tó sọ ni. Ó ní à pé bí màmá ṣe sọ pé àwọn fẹ́ gbé òun wọlé, pé ní òun dùn òun, pé òun ti understand o, òun ti rí èèyàn tó máa wà lẹ́yìn òun. He was not apologizing. Tí ò bá ṣe pé ó mọ̀ pé wọ́n máa tẹ̀ sóun lójú lánàá yẹn ni. Àlùjọ is ready to give it back to Mama the way Mama is talking. That is it. Màmá, ẹ má pọ̀n sẹ́yìn Àlùjọ, kì í ṣọmọ rẹ̀. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ parí show yẹn lánàá tó apologize tipátipá torí pé ó respect yín ló fi apologize. Ó dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ lè bá tòun jẹ́ lórí Facebook ló ṣe apologize o. Torí pé ó mọ̀ pé Màmá Esabod nìkan ló lè bá tòun jẹ́ lórí Facebook ló ṣe ṣe apology yẹn tipátipá. Gẹ́rẹ́ tó kúrò ńbẹ̀ yẹn, ṣe màmá ó lọ update mà ní. Bẹ́ẹ̀ ṣe bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ò ṣe kíní. Ọ̀rọ̀ yẹn ò wọ́ létí. In fact, kò respect yín gan, the same Àlùjọ. The next thing, ó ṣe fídíò. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ pé kó apologize fún, ọmọkùnrin yìí jáde, ó tún sọ pé yẹn tó bá ní any proof wípé wọ́n assist òun, kán gbé jáde. Dorcas did not do any show. Nígbà tẹ́ ti sọ pé kó kí Àlùjọ apologize, tó ti apologize, ó ti gbàgbé ọmọ ọlọ́mọ, ti move on. Àlùjọ still went ahead to do a show for Dorcas. Ó wá send the screenshot sí yín wípé àwọn kan ń bú òun torí ẹ̀ ló ń ṣe lọ. Eh eh. Of course, people máa bú ẹ now. Onígbà tó send the screenshot sí Dorcas wípé Dorcas sọ pé yẹn kò sí nǹkan tó kàn. Kí ló fẹ́ kan Dorcas? Kí ló fẹ́ ṣe kíni? Kí ló fẹ́ kan Dorcas? Ìwọ tó ń update, ṣé mọ̀ pé updating ló kọ́kọ́ ń update fún Dorcas? Ìwọ tó gbé picture ọmọbìnrin yìí, ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ wàhálà lórí social media. Ó wá jáde, oníjẹ́jẹ́ tiẹ̀ ló wà o. You stay on your lane. When you were throwing sub to this young lady, tó dẹ̀ jẹ́ kí àwọn ọ̀tẹ̀ kó máa gbabẹ̀ mu.
Ó dẹ̀ sọ pé ó wà jẹ́jẹ́ tiẹ̀. Àlùjọ is ṣẹ́rí, téèyàn bá rí ejò kó rí àlùjọ, ó yẹ kéèyàn pa àlùjọ ni kó fi jò lẹ̀. The same àlùjọ tó ní kó apologize ló lọ ń screenshot àwọn nǹkan tí ò relevant torí pé ó fẹ́ kí màmá bá Dorcas jà. Ṣé mọ̀ pé Dorcas ò sọ̀rọ̀ until ìgbà tí kinní yẹn ti pín lẹ́mìí, tálùjọ wá ń ṣe show fún Dorcas ní Dorcas bá voice out pé ṣé ó ya wèrè ni, tó ń sọ pé wọn ò ṣoore kankan fún ẹ o, tó bá ṣoore fún ẹ 61 million. Ẹ̀yin èèyàn mi, ó ní kó gbé proof síta. Àṣẹ poultry wà ń bẹ, radio station tó ti ń kọrin tó fi ń bú Bọ́dà Infinity, ara project tó ń ṣe fálùjọ nìyẹn. Owó náà ń kó fún un, 61 million. Ilé tó ń sọ pé òun fara òun lòún kọ́lé, ara 61. Ó ní wọ́n ṣe òun lóore. Ṣó ya wèrè ni? Ẹbí ẹ̀ mélòó ló ṣe ẹ́ lóore? Tó bá róore gbà, kí ló wá ṣe lọ́dọ̀ Dorcas? Ṣé rí, a máa sọ̀rọ̀ o. Kì í ṣe pé torí pé èèyàn fẹ́ gang fight, but no, mo wà lára àwọn èèyàn tó bú Dorcas nígbà yẹn. Ah ah, ṣebí dìkàmpì ni mí, mo máa ṣe show fún Dorcas o. Bọ́n bá ṣe ń gbé wá báyìí la ṣe ń gbà, la ṣe ń jù fún lórí ọ̀rọ̀ àlùjọ yìí. Kò sí nǹkan tí mi fojú ọmọ yẹn rí, ìyẹn Dorcas. So for èmi tí mo ṣe show fún Dorcas nígbà yẹn torí àlùjọ, now imagine me now seeing the same àlùjọ tó ń sọrú òṣì ọ̀rọ̀ yìí. Ah, there are some things tó yẹ pé ara mi gan ò lè gbà. Ṣó ti yé ń sìn? Ara mi gan ò lè gbà náà. We were all there. Àlùjọ is manipulating mama. And nǹkan tí màmá sọ pé àwọn ò fẹ́ kó ṣẹlẹ̀ ló sì máa ṣẹlẹ̀. Àlùjọ sì ń bọ̀ wá. Ó ń sá sẹ́yìn màmá, ó ń pọ̀n sẹ́yìn màmá torí pé ó fẹ́ dájà lẹ̀ láàrin Dorcas àti màmá ni. Tó bá ti nísìnyí báyìí, ó ti wà successful. Àlùjọ ti wà successful. Ṣé ẹ notice? Màmá ti disclaim Dorcas. Màmá ti disclaim Dorcas. Ọjọ́ tálùjọ bá máa turn back on mama, bí eléyìí ni everybody ṣe máa máa wò. Ọmọkùnrin yẹn manipulate. Màmá ó mọ nǹkan tó ń ṣe. Ṣé ìjà tó ṣẹlẹ̀ láàrin Dorcas àti Àlùjọ, ta ló bẹ̀rẹ̀? Ibi tí mo ti fẹ́ kẹ́ wò nìyẹn. Dorcas has never thrown sub to Àlùjọ. Àlùjọ is the one throwing sub to Dorcas. She has been ignoring. She knows how dear David Infinity is to Dorcas, and he went outside to make a song to ridicule that man. Tí Dorcas bá tiẹ̀ sọ nǹkan kan fún ẹ pé à, nǹkan báyìí lèèyàn báyìí sọ, ó yẹ kí ìwọ náà fọmọ ọgbọ́n kó fi gbé náà. But torí pé ó mọ̀ pé tóun bá kò lè kọ orin kó fi bú Dorcas ò ṣẹ̀ mọ̀ ṣá. But ó mọ kinní kan pé òun máa ridicule gbogbo èèyàn tó súnmọ́ Dorcas. Mama said something. Mama said òun ti ń gba bullet fún Dorcas, ó ti sú àwọn tó bá ń bú mama. Mama, your enemy, àwọn ọ̀tá tí ó yàtọ̀ sọ́ta Dorcas lórí Facebook. Wípé ẹ disclaim Dorcas torí pé ẹ sọ pé wọ́n ń bú yín doesn't mean pé wọ́n ò ní stop láti máa bú yín. In fact, èébú yín gan ṣẹ̀ máa wá pọ̀ sí lẹ́nu ìta ni. Bẹ́ẹ̀ ni, kì í ṣe Dorcas ló jẹ́ kó máa bú yín o. Ẹ̀yin ní issue tí yín pẹ̀lú àwọn èèyàn tẹ́lẹ̀. Dorcas ní issue tiẹ̀ pẹ̀lú àwọn èèyàn. In fact, màmá, wọn ò kí ń bú yín gan bó ṣe ń bú Dorcas. Ojoojúmọ́ náà máa update Dorcas sórí Láyọ̀ Stubborn. Wọn ò ń bú yín bó ṣe ń bú Dorcas. Ojoojúmọ́ láti ìgbà tọmọ yẹn wà nínú oyún, wọ́n drag ẹ, drag ẹ, drag ẹ. Àwọn tẹ ní personal issue pẹ̀lú nìkan ló ń drag yín o, màmá. Àwọn tẹ ní personal issue pẹ̀lú ló ń drag yín, and this is not going to stop them. I don't understand how disclaiming Dorcas is going to stop those nuisance from dragging mama away. I honestly don't understand. Bó ṣe mí nìyí náà ṣe mí ní Dorcas. Wọn ò dẹ̀ torí tí yín bú Dorcas, wọn ò torí Dorcas bú yín. Ìjà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tẹ bá notice pé, ẹ jẹ́ n sọ fún yín, àwọn Ẹ jẹ́ ń ṣe báyìí. Àwọn Mèsòrò, wọ́n ń bá Dorcas jà. Dorcas làwọn yẹn face. Àwọn Lizzy and Co, ẹ̀yin náà ń bá jà. So ìyàtọ̀ wà ńbẹ̀. Àwọn Lizzy kọ́ ló ń bú Dorcas. Láyọ̀ kọ́ máa update fún Dorcas once in a while. Àwọn Mèsòrò gangan, àwọn ló ń bá Dorcas jà. Wípé ẹ ṣe disclaimer doesn't mean that they will stop to abuse you. That is a fact. Wọ́n sì máa bu yín dáadáa, màmá. In fact, disclaimer gan ló máa tún jẹ́ kó bu yín dáadáa jù. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe, wọ́n máa fi bu yín. Ìgbà kẹ́ tó wà lọ́dọ̀ Dorcas, ṣé wọ́n bu yín ni? They will abuse you. Wọ́n máa bu yín náà. Awáyé má ṣe rere làwọn people wọ̀nyí. But nǹkan tèmi ń sọ pé hope you are not making the same mistake. The same mistake being that àlùjọ tó dá wàhálà ilẹ̀, ó mà ti sá wá sọ́dọ̀ yín. Ẹ̀yin tẹ́ sọ pé ẹ kì í gba Dikampi, àlùjọ ti sá wá sọ́dọ̀ yín. Ó ti jẹ́ kẹ́ ẹ fi kẹ́ ẹ bá Dorcas jà. The same àlùjọ, òun ló dẹ̀ sá wá sọ́dọ̀ yín. The same àlùjọ tó ń fún ní owó tó ń deny lójú wa báyìí. Mi ì rírú ẹ̀rí láyé mi. Tí gbogbo wa mọ̀, mo ní èmi, mo drag Dorcas ìgbà tálùjọ dé. Torí ìgbà yẹn enemy mi ni Dorcas. Èmi yẹn ló wá di ẹni tí mo sọ pé, "Ah, sórí àlùjọ burú ni." Because àwa mọ adúrú oore tán ṣe fún un nínú ibẹ̀ yẹn as a Dikampi, just imagine. Ó dẹ̀ ń parọ́ báyìí lójú koro ojú. Ṣé rí ti Amẹ̀bọ àtàwọn students, Ọlọ́run, wọ́n jẹ̀bi Dorcas. Nǹkan tèmi tí ẹ kọ́kọ́ bínú sí ni pé báwo ni àwọn student Amẹ̀bọ, báwo náà ṣe máa lórí láyà kó máa máa insult Dorcas. Nǹkan tó bí mi inú nìyẹn. Báwo náà ṣe máa lórí láyà? Nǹkan tó ń bí Dorcas inú, ó ní àwọn ọmọ Amẹ̀bọ ń insult Bọ̀dá David Infinity. Èmi ò tiẹ̀ gbọ́ yẹn. Ibi tán ti bú Dorcas lèmi tẹ̀ ń sọ pé, "Ah, irú àrífín wo leléyìí? Ṣé ó ti wá di object of ridicule ni? Ṣé ẹ ti ní sínú tẹ́lẹ̀ ni?" Just because you want her not to accept anybody, you want to force what you believe in on Dorcas. Màmá sọ pé kó má gba Dikampi. Ẹ̀yin sọ pé kó má ṣoore fún Dikampi. Ni àwọn ọmọ Amẹ̀bọ, ah, ẹ tún sọ pé Alábìkẹ́ tó wà lọ́dọ̀ ẹ̀, kẹ́ ẹ wo Alábìkẹ́ ṣùṣùṣùṣù, kẹ́ má tiẹ̀ rò pé ó máa kò ní more. Kì í ṣe pé ọmọbìnrin yìí ò ṣoore fáwọn people wọ̀nyí torí pé ó fẹ́ kọ́ more lọ́jọ́ ọ̀la àbí kán ṣe fóun padà. Ó ń ṣe because these people needed it. Ìyàtọ̀ tó wà ńbẹ̀ nìyẹn. Kò dé síbi téèyàn méjì ò tí kì í jà. Mo ní ọjọ́ tí Amẹ̀bọ blog náà bá máa tú báyìí, ọwọ́ ò ní ká yín lórí social media. Èmi ò gbàdúrà fún yín kẹ́ tú o. But èmi ń sọ fún yín, kò síbi tíjà ò ṣe lè ṣẹlẹ̀. Wọ́n Dikampi, wọn ò Dikampi. Ìgbà tí Ìyá Ìbàdàn fẹ́ lọ lọ́dọ̀ màmá, ṣé Dikampi ní Ìyá Ìbàdàn ni? 2IC. Ẹ wo bí gbogbo ilẹ̀ bó ṣe rí yàmàyàmà, gbogbo nǹkan tá a mọ̀. Ṣèbí the same 2IC màmá ló wá tú àṣírí Tina fún wa lórí social media. Kò sí èèyàn tí ò kí ń jà. Stay on contest. Ẹ má máa kúrò lórí contest. Kò sí èèyàn tí ò kí ń jà. Èèyàn méjì máa jà, either Dikampi or no Dikampi. Mo máa ń sọ kíní kan, tí Dorcas bá ṣe nǹkan tí ò dá léni, màá sọ̀rọ̀ sí i. That is one thing about me. But lórí eléyìí tó wà nílẹ̀ yìí, ọmọbìnrin yìí ò jẹ̀bi now. Àbí am I the only one seeing it like that? Ọmọbìnrin yìí jẹ́jẹ́ tí ẹ ló wà now. Ọmọbìnrin yìí ò jẹ̀bi. But you want to force her to chase everybody away. Kó wá dákú òun nìkan. Just because you don't accept Dikampi doesn't mean that Dorcas is not supposed to accept Dikampi. And if you say that Dikampi, Dikampi, tó bá yẹ pé irú àwọn blogger bíi tiwa ni ò accept, kò sí wàhálà. But ẹ wo irú Alábìkẹ́ yẹn. Look at the kind of life Alábìkẹ́ is living before she met Dorcas. Ẹ má máa Wọ́n ní tá bá dijú kẹ́ni burúkú kọjá, ẹni rere gan máa kọjá ni. Tí ò bá ń ṣe Dorcas, ọ̀dọ̀ Queen Mother tálábìkẹ́ délé ni kò ní dé bẹ́ẹ̀. Tí ò bá ń ṣe Dorcas, ọ̀dọ̀ Queen Mother tí Fọlá délé ni kò ní dé bẹ́ẹ̀. Àlùjọ ò ní nílé lórí lẹ́ni tí ò bá ń ṣe Dorcas. Ẹ kàn ń kígbe Dikampi, Dikampi ni. Ọlọ́run rán ọmọbìnrin yẹn sí ayé a lot of people. Look at the pot Alabike is using to cook for the children. Look at what the children are eating. Dorcas kọ́kọ́ fún 1 million pé ó yá, lọ fi bẹ̀rẹ̀ business. Lẹ́yìn yẹn, ó tún mú lọ sínú Nollywood kó lọ bá àwọn àǹtí Ìyábọ̀. Ọ̀rọ̀ Dikampi kọ́ leléyìí. She's helping people. She's literally helping people. Ẹ jọ̀ọ́, ṣé Dorcas, mo fẹ́ bèèrè question kan. Ṣé Dorcas fẹ́ gbowó lọ́wọ́ Alábìkẹ́ ni? Question tí mo fẹ́ bèèrè lọ́wọ́ ẹ̀yin ni. Torí I don't know where you are going with Dikampi o. Wọ́n máa hurt ẹ ní o. Wọ́n máa ṣe kinní kan ní o. Dorcas is ready to face it. Ṣé wọ́n ṣẹ̀ máa break heart Dorcas nísìn? Ṣé wọ́n ṣẹ̀ mọ̀ èèyàn máa wùwà èèyàn náà? Ìyẹn ò lè sọ pé kó stop, kó má ṣe nǹkan tó fẹ́ ṣe, nǹkan tó Ọlọ́run rán ẹ láti ṣe náà. Èèyàn máa wùwà èèyàn náà. People will be people, human being will be human being. Bó ṣe rí nìyẹn. Torí pé ó gba Dikampi ni o, torí pé ó gba Dikampi ni o. Àlùjọ was almost lynched nígbà tóun àti Lizzy jà. Dorcas náà ló gbà mọ́ra. Just imagine all these people that Dorcas did not take. Ẹ imagine bí life wọn ṣe máa rí lẹ́nìí if Dorcas did not take them. Bí èmi ṣe máa ń wo nǹkan nìyẹn. Ẹ fọ̀rọ̀ Dikampi lẹ̀. These people needed help. Human being, human flesh. Lọmọkùnrin kọ́, ọmọbìnrin kọ́kọ́ wò ó pé à, jẹ́ kí kọ́kọ́ rán àwọn ẹni yìí lọ́wọ́, kán tiẹ̀ sì lè dá dúró. Ẹ wá sọ pé irú Alábìkẹ́ yẹn tó bá máa betray ẹ̀, tó bá betray ẹ̀, ẹ wò ó. Ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Ṣé rí gbogbo wọn? Ṣé rí gbogbo wọn? Nǹkan tó náà máa máa rò mọ́ Dorcas lára nìyẹn àtàwọn ọmọ ẹ̀. Gbogbo oore tó ń ṣe. Wọ́n mọ̀ o, wọ́n ò mọ̀ o. But ọwọ́ ọmọ yẹn kò ní kan ìsàlẹ̀ àpò. Reason tí mo fi respect ẹ ni pé nǹkan tó ń ṣe, èmi gan ò lè ṣe. Ṣèbí eléyìí tá a mọ̀ nìyẹn. Àwọn tó máa máa pín 20 20K lé lọ́wọ́. Ó yá o, ẹ drop account yín o. Mummy kan sọ pé káwọn ṣe kíní o. She do this because she knows the condition that people are in. She's paying school fees. Ọmọ ìyá ìbejì tó ṣaláìsí, ṣe bó ṣì ń san school fees wọn. Wọ́n sọ pé oye báyìí mo ní láti fi ràn wọ́n lọ́wọ́. Oye báyìí mo ti ṣe léyìí fún wọn. Eh? She wasn't even dragging Mama. I don't even know why Mama is angry. Mama, ẹ má bínú. Àlùjọ ló ń manipulate yín. Àlùjọ is manipulating you against Dorcas. Ẹni wọ́n ní, ẹni Dorcas wà arrogant. Mama, ọmọ yẹn ò wà arrogant sí yín. Àwọn èèyàn tó bá fẹ́ lé lẹ́yìn yín náà ló máa wá sọ yẹn fún yín. The same way bó ṣe rojọ́ Dorcas fún yín náà ló ṣe máa rojọ́ yín fún Dorcas. But maturity tẹ́yin méjèèjì tí ń bára yín fi lọ, ìyẹn lèmi rò pé kẹ́ ẹ wò. Àlùjọ 61 million ló ń sọ pé wọ́n ò ṣe òun lóore. Gbogbo ọjọ́ ayé ẹ̀ tó ti fi ṣiṣẹ́, ṣókó 10, ṣókó 20 jọ rí. Irú iṣẹ́ wo ni wọ́n gbéṣẹ́ fún ẹ? Iṣẹ́ wo lo ṣe nílé ayé ẹ tó fún ẹ ní 61 million rí? Èmi máa ń wo àwọn nǹkan kan kí èmi tó sọ̀rọ̀. Èmi rí pattern kan bí báyìí. I feel like they want to break Dorcas team up. That is how I feel. Because any small thing, I am no longer with Dorcas. Any small thing, I am not. And kì í dẹ́ ṣe má sọ̀rọ̀ tí yóò fẹ́ sọ̀rọ̀, kì í ṣe pé ó weak o. Ọlọ́run tó bá ṣẹ́rí gbogbo yín papọ̀, ẹ mọ̀ pé Dorcas ò gbádùn. But how can she be keeping quiet for Alujo? She was even quiet. You know, that is the most annoying thing tó dùn mí nínú gbogbo kíní.
Alujo was the one doing a show for Dorcas. It wasn't Dorcas that started this. Lẹ́yìn ìgbà tí màmá settle everything lánàá, Alujo came outside to number one, ó kọ́kọ́ drop update. Ó wá bẹ̀rẹ̀ sí ṣe show pé ẹ tó bá ní any proof o, kán gbé wá o. Tí màmá ti sọ pé ó ti tó, ó ti tó, tó ní kálukú ti lọ. Dorcas has forgotten about it. She has moved on. Alujo came to come and drag Dorcas. And báwo ni Dorcas ṣe máa keep quiet f'Alujo? Ṣ'Alujo ya wèrè ni? Why would she keep quiet? And the guy was manipulating right in front of us. Èèyàn tó lè jábọ́ lẹ́nu ẹ̀ pé àwọn ọmọ odó ò ṣe nǹkan kan fún un. Tí gbogbo wa dẹ̀ mọ̀. As a once hater of Dorcas. Gbogbo kíní ìmọ̀ la máa fi bú Dorcas ní gbogbo ìgbà yìí. Hmm? Disclaimer tí màmá ṣe fún Dorcas, àwọn hater ti gbé. Ẹ sọ pé kí náà sọ? Wọ́n ní kí Dorcas dúró sí lane. Ẹjọ́ lane ẹ̀kọ́ ló wà ní. She's taking care of her son. She's on her lane. Ẹ̀yin náà lẹ̀ ń já káàkiri. Àlùjọ náà ló ń kọrin òṣì káàkiri. She's on her lane. She's not looking for anybody's trouble. But ẹ máa wájà ẹ, ẹ máa sọ pé kó má sọ. She's supposed to talk nígbà tí Àlùjọ ṣe frame yẹn. Tó bá yẹ kó ti tẹ̀ sí lójú, àní dé junction tá a dé. Ẹ mọ̀ sọ pé for everything that anybody bá ń ṣe, ẹ má máa fún wọn ní chance. Ẹ máa tẹ̀ sójú ìyáláyà wọn. For anything that anybody bá ṣe sí ẹ, má gbà, má gbà. Ẹ tẹ̀ sójú ìyáláyà wọn. Why? I know what I'm talking about. Tó bá yẹ pé ìgbà tí frame yẹn ti ṣẹlẹ̀, tí ojú ìyá ẹ ti bàjẹ́. In fact, Ọlọ́run, as of right now, ṣé kí n má parọ́ fún yín? Dorcas ò ní sùúrù tó ní, ó sì ní sùúrù ni. A ti dà àwọn blogger jáde. Wọ́n ti gbá àlùjọ sáré. In fact, blogger la máa kọ́kọ́ rí tó ti gbé àlùjọ sáré. She's still holding the bloggers. She's still holding her bloggers pé ẹ má jà, ẹ má ṣe show, ẹ má jẹ́ kí kíní escalate. Ara pé kí kíní ò má dàrú ló fi dé gbogbo bí báyìí o. Tó bá jẹ́ pé ìgbà tálùjọ ti ṣe kíní frame gbá yẹn, torí his intention was clear, he was shading Dorcas, not ti bojú ìyá láyé ẹ̀jẹ̀, kò ní dé stage. Learn to fi wèrè máa pọ̀ tiẹ̀ sometimes. Àwọn èèyàn kan ò deserve ẹ̀. Tó bá ṣalákọ̀ọ́kọ́ tó mú jẹ, they will come back stronger. But tó bá jẹ́ pé o ti fìbínú, o ti rán iná àti àrá sí wọn, wọn ò ní lè padà wá. Ìyá wọn tó bá pé wá, wọn ò ní pé lọ. So ẹ jọ̀ọ́, if Dorcas is not replying or responding to Alujo's things now, what Alujo is saying, as if ẹni pé the Odo Nation did not do anything in his life. Bó ṣe ń sọ ọ́ nìyẹn. As if ẹni pé Odo Nation ò ṣe nǹkan kan nínú life Alujo. Bó ṣe ń sọ ọ́ nìyẹn. Ẹ jọ̀ọ́. What will now be the outcome? Ọjọ́ wo ni Dorcas fẹ́ sọ̀rọ̀? Mo kàn ń béèrè ni, I'm asking for a friend. If she still keep quiet now, she's not talking, when is she going to defend herself? Because Alujo is there painting another image of what is different. He thought that they don't have receipts of what they gave to him. I think nǹkan tó ń ṣe nìyẹn. Ó rò pé òun máa jẹ lọ ni. Kò dẹ̀ mọ̀ pé gbogbo èèyàn lórí social media ló ti gbọ́. Receipt dé. So he thought òun máa jẹ lọ ni. Wípé òun máa paint narrative pé wọ́n ṣe nǹkan kan fún òun ní Odo Nation so that òun á lè kó another group papọ̀. Wọ́n á lè máa dáwó fún òun. Ọmọ yẹn wà manipulative gan. He wanted another group. Tó bá sọ pé à, wọ́n ṣe ń lóore o. Ah, tẹ bá róye óyè bàǹtàbàǹtà tán fóun, kì í ṣe owó kékeré náà fóun, kì í ṣe nǹkan kékeré náà support òun. Wọ́n bá ẹ kọ́lé, wọ́n fún ẹ lówó mọ́tò, poultry, owó rédíò, radio station àbí kí ló sọ pé òun ṣe. Hmm?
But because he doesn't want people to know that, that was why he's trying to say wọn ò fún òun ní anything so that more people will be able to help him. Kò fẹ́ ṣiṣẹ́ bó ṣe wà, ọ̀lẹ ni. Ọ̀lẹ ni. 21 million wá jẹ́ ẹ̀ 61 sí, ah, Ọlọ́run. 61 million wá jẹ́ beans àlùjọ tó fi empower ẹ̀ lódò nation. Ó parọ́ ẹ̀ rí. Ó mọ nǹkan tó ń ṣe now. So he's trying to pin that narrative. Ó ti rò pé torí pé Dorcas is quiet, he thought that bóyá maybe I know he had something on Dorcas because Dorcas is never like this quiet. I will not lie. That is how I feel. I know he has something on Dorcas. Maybe in Nigeria then, when they did Nigeria, when they did. But at the same time, he thought Dorcas doesn't have receipts. Kò mọ̀ pé Dorcas máa pull up receipts. Ó rò pé òun ti mú Dorcas sọ́wọ́ pé number one, kò ní respond. Torí ẹ̀ ló ṣe ń sá lọ ń báyà ìwé tó ń tètè ń ṣe first attack. Pé Dorcas will not be able to respond. But let me tell you something. If Dorcas did not respond, mo promise ẹ̀ kíní kan, a máa gbé yẹ sáré lórí social media. Ó dáhùn, kò dáhùn, wàá sáré kábàkábà lórí social media last thing. Torí ibi tó ń lọ lọ́dọ̀ àwọn ìwé tó fẹ́ lọ máa lẹ̀ mọ́ yẹn, kò sáyè fún ẹ ń bẹ̀. Kò sí àyè fún ẹ ń bẹ̀. How can you collect 61 million kó wá máa manipulate wa, kó wá máa sọ fún wa pé ẹ o ò gbowó kankan, owó iṣẹ́ ló ṣe? Òun ni mò ń sọ pé ṣé òun ta plane ni? Èló gan-an ta private jet tó máa kó odidi 61 million fún ẹ tó sọ pé owó iṣẹ́ ẹ ló ń ṣe? Àbó òun ta mọ́tò? Tó dẹ̀ wá ń sọ lórí social media pé àwọn ò fún ẹ lẹ́nìtì 61M plus ni o. Ó ní gbogbo owó tí wọ́n ná fún ẹ nínú Odo Nation kò lè less than 90M. Mi ò sọ pé 90,000, ₦90 million. ₦90 million. Bí àlùjọ ṣe ń gbà. Ó kọ́lé tán, ó ṣe radio station, ó ṣe oríṣiríṣi nǹkan lára owó yẹn. Ó wá jáde again, ó ní ẹ, wọn ò ṣe nǹkan kan fún owó iṣẹ́ ló gbà. Iṣẹ́ wo ló fẹ́ ṣe nílé ayé ẹ̀ tó máa gba 90 million? Torí kò tí ì yé mi. I don't understand. Iṣẹ́ wo ló máa ṣe nílé ayé ẹ̀ tó máa gba 90 million? Wá ń tẹ́. Because you have something on Dorcas, right? You don't want us to, you think Dorcas is not going to talk. I think ibi tó ti get it wrong ni. He thought that, ah, ọmọbìnrin yẹn ò ní lè sọ̀rọ̀ jàre. Òun máa jẹ lọ. Òun ti mú sọ́wọ́. Àṣírí tó wà láàárín òun àti ẹ̀, kò ní fẹ́ kó tú. Ó dẹ̀ mọ̀ pé òun lè tú. Kíni kankan. Àwo, my dear, the worst is that ẹ dóra yín àti kí tó wá ní. Wo tó bá yẹ pé ẹ dóra yín mọ́jú àná mọ́jú èní gan, a sì máa bójú ìyá ẹ jẹ́. In fact, ká tó ká Dorcas lórí ẹ bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀, ojú ìyá ẹ sì máa bàjẹ́ ni. Bẹ́ẹ̀ ni. Because aláìmoore ni ẹ́. Ó máa gbẹnu ẹ o. Ah, Odo Nation ò ṣe nǹkan kan fún ẹ. Odo Nation ò ṣe nǹkan kan fún ẹ. Ah, Ọlọ́run. Ah, èèyàn tó bá rí ẹ tí ò bá sá, sòbí á máa dá ẹni. Amebo. I saw Amebo saying that ṣebí nǹkan náà tó ń sọ lélẹ̀. People thought she's the hater. Amebo, you are the hater. Bẹ́ẹ̀ni. You are not a friend of Dorcas. Màmá sọ kíní kan pé ẹ, ó gba àwẹ̀, ó gba àdúrà, ó gbé ìjẹ́ òru wá. Abeg you. Màmá, ẹ̀yin kọ́ mò ń bá wí o. Èmi sọ pé nǹkan tó bá wù ẹ́ kó gbé wá. Wọ́n ní kí Dorcas ro ore ọjọ́ kan mọ́ ẹ lára. Dorcas ò bú ẹ now. But ẹ lè máa sọ̀rọ̀ sí now. Ọ̀gá ni náà láyé ara ẹ̀ now. Wọ́n ní ẹ, Amebo, ó gbé oríṣiríṣi nǹkan wá.
Nígbà tí Dorcas wà ní tó ní problem ní Nàìjíríà ń gbà yẹn. So does that not give effrontery to Amebo students to be insulting Dorcas? Hmm? To be insulting David Infinity? Bí ẹ̀gbọ́n yẹn ṣe dàgbà tó. Wọ́n á sọ̀rọ̀ ṣàkàṣàkà sí wọn. Ah, ẹ jọ̀ọ́, ṣé wọ́n ti, ṣé ilé ayé ti parẹ́ ni? Because boss lady, ah, ṣé ká sọ pé ọmọ tó bí ló jẹ́ kó tutù ni? Because I don't understand o. Irú yín mélòó? Ọlọ́run mẹ́tàlá yín ò tó bẹ́ẹ̀. I swear. Ó wá ní you are not the hater. Èèyàn sọ adúrú ọ̀rọ̀ yẹn sọmọbìnrin yẹn. Kí ló dé? Nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ní ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti sọ bẹ́ẹ̀ nù. Ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe nà. Amúni jẹ́ amúni ọlọ́pàá èwo ń tèpè. Kẹ́ ní sínú ni. You call somebody your friend. Ẹ̀yin lẹ dẹ̀ kọ́kọ́ throw ẹ̀ under the bus. The same thing tẹ́ ń ṣe náà làlùjọ náà ń ṣe. And ṣé ẹ máa ń gbàgbé pé nǹkan tẹ́ bá ń update fún Dorcas, àwọn hater máa gbé, wọ́n á fi bojú ẹ̀ jẹ́ ni? Because I don't understand. Those hater, they go carry am. They go use am pé, ah, ṣé kò wà tán díẹ̀? Èmi nǹkan náà tó ń sọ nìyẹn. Lórí burúkú àlùjọ tó ń wá ń gbà yẹn tó fẹ́ fọlọ́pàá gbé. Ọmọbìnrin yìí gbá ẹ lẹ́. Tó sọ pé, ah, Lizzy ti ń threaten ẹ o. Pé nǹkan kan bá ṣe ẹ́ kọ́ mú Lizzy o. Who came to your rescue? Àwọn nǹkan kan wà tí Dorcas ti ṣe fún ẹ tó jẹ́ pé owó ò lè san. Owó ò lè san padà. Àwọn nǹkan míì owó ò lè kà. Àwọn èèyàn sọ pé, ẹ, ìwọ náà ṣoore fún Dorcas. Of course. Ó ṣoore fún Dorcas. But oore tí Dorcas ṣe, oore tó ṣe fún Dorcas is like 20%. Dorcas ṣoore 80% fún ẹ. Ìwọ náà mọ̀ deep down. Ìwọ ló dẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí throw shade. I've never seen a video of Dorcas throw you shade. In fact, she's even giving you long rope. Ó fún ẹ long rope kan. But ọmọ lẹ́lẹ̀ ní ẹ tó bá gbé ẹ sórí bẹ́ẹ̀dì, ó máa rí bọ́ ni. Ah. Nǹkan tí mi máa sọ ni pé kí màmá má bínú. Dorcas was not referring to mama. Dorcas was saying it on her live show pé àwọn èèyàn tó ń sọ, tó ń bẹ̀ òun wípé kóun fàlùjọ lẹ̀. Wípé kó tó anybody bá bẹ̀ òun, òun ò ní gbọ́. She wasn't talking to Mama Ewe now. She wasn't talking to Mama Ewe. So will it have made sense if Dorcas should have left bọ̀dá manipulator, afọ́jú gbẹ̀rígbẹ́, kó ti fi í lẹ̀, kí yẹn máa manipulate wa lọ bíi pé kò gba sísì? Ó ń sọ bíi pé òun ò gba sísì lọ́wọ́ àwọn Dorcas. 61 million, ẹ̀yin èèyàn mi. Destiny helper locate me o. 61 million. Lọmọkùnrin ìgbà tó ṣojú fúrú tó ń sọ fún wa pé ká gbé evidence wá. Àlùjọ, ó jẹ́ má jẹ́ wọ̀n ẹ́ lépè because kíní yìí ká mi lára. Èmi mọ̀ gbogbo owó mi tẹ̀ wá mọ̀ pé ó tún pọ̀ tó yẹn. Mo ń sọ kíní kan fún yín. Dorcas is the only blogger tí mo trust lórí Facebook tó jẹ́ pé she go deliver. Ọlọ́run. Ẹ wá wọ́nà tẹ fi fẹ́ mú wálẹ̀ kó dá báyìí. Gbogbo yín wá update fún. Torí pé ó gba decampi. Àwọn tí ò decampi, ṣé wọn ò dẹ́gbẹ́rú ni? Ṣé akólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà? Ẹ̀yin náà ti sọ pé kó má máa assist èèyàn mọ́, kó má máa ṣoore fún èèyàn mọ́. Èèyàn tó bá máa burú máa burú. Ó ṣoore, ó ṣoore. Àwọn èèyàn tó burú, wọ́n pọ̀ lóríṣiríṣi. But it is well. But lórí kíní, I stand with kíní, I stand with Dorcas. Nǹkan tí mi máa sọ nìyẹn. Because this is not the time. Ẹ mọ̀ pé ọmọ yẹn ní baby lọ́wọ́. Ṣé understand this? Gbogbo yín dẹ̀ ń try láti kóra jọ. What do you? Torí nǹkan tí mo tún rí ni pé kò ṣe anybody, kò ṣe nǹkan kan now.
Ṣèbí àlùjọ ló ń wá fún. Kò ṣe nǹkan kan fún anybody. Jẹ́jẹ́ ẹ̀ náà ló wà, ayé ẹ̀ náà ló wà. Wọ́n la rí ìgbà tí ìjà David Infinity àti kìíní ṣẹlẹ̀. Kò mọ̀ now. Òun gan ń gbọ́ lórí social media ni. Eh? Ó ga ọ́. Ọlọ́run á ṣàánú wa lórí social media yìí. But ó ti sọ kinní kan, wọ́n ní màmá ti disclaim Dorcas, but Dorcas sọ pé òun ò lè bá yín jà o, màmá. Because ọmọdé yìí ò ṣe nǹkan kan. Nǹkan tó ń dùn mí nìyẹn. She's just on her lane and helping people. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ó ti help yín, ẹ fẹ́ lọ, ẹ dẹ̀ máa lọ kẹ́ kó sì lọ. Must you come and insult her? Àlùjọ, are you happy now? Pé mama has disclaimed her. Wọ́n disclaim Dorcas, wọ́n mú wọ àbí? They disclaim Dorcas to pick you. Okay. Ẹ jẹ́ á wo ibi tó máa end sí. Àbí? Let's know where it will end to now. Èèyàn kò jẹ́ bó ṣe jẹ́ jàre. Ẹ jẹ́ mọ̀ nǹkan tẹ́ bá feel about this video down below. Ẹ jẹ́ á máa lọ.